Ìròyìn tó ń gbóná fẹlifẹli, ìròyìn tó ń gbóná yàjóyàjó. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé. Isaiah Ọ̀dẹ́dọ̀kun ló kọ́ mi. Mo ti tó dé láàárọ̀ tòní láti máa fi tó yín létí àwọn kókó tó wà nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa. Ẹ̀yin ó wá lọ ra àwọn ìwé ìròyìn ọ̀hún níbi tẹ́ ti kà á tẹ́lẹ̀ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Tó ẹ̀já máa bá lọ. Kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi láàárọ̀ tòní, àwọn ọlọ́pàá náwó gán èèyàn mẹ́ta tí wọ́n jẹ́ olè ògbójú ọlọ́ṣà, tó sì jẹ́ pé wọ́n gba ọkọ̀ lọ́wọ́ wọn o, wọ́n àtọ àwọn ohun ìjà olóró míì nípínlẹ̀ Kano. Ó wà nínú ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Nípínlẹ̀ Kwara, ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Kwara, wọ́n ní Abdulrasaq ọmọ ti gba ọ̀gá ológun tuntun, ìyún sójà nu o, nípínlẹ̀ ọ̀hún, tó sì ń kí ọ̀gá ogun ọ̀hún pé káàbọ̀ sípínlẹ̀ Kwara, ẹ̀kú iṣẹ́ akínṣe. Sẹ́ẹ̀rí àwọn ọkọ̀ afẹ̀sẹ́lùsẹ̀ èyún Super Eagles ńlọ́jẹ́ pé wọ́n ní wọ́n fọ̀rọ̀ kan léde o pé àìsàn kan mọ̀rẹ́ tó jẹ́ pé ó ń bá eré ìdárayá ìfẹsẹ̀lùsẹ̀ fínra, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù náà fi ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn lẹ̀ tán gba orílẹ̀-èdè míì lọ, tán lọ bá wọn fẹsẹ̀ lùsẹ̀ ńbẹ̀. Wọ́n ní àwọn ọ̀mọ̀dé àwọn òsì mọ ohun tó fà á. Ó wà nínú ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Ìròyìn míì tún rèé níbi tán ti ní àwọn kan mọ̀ kọ̀ jálẹ̀. Wọ́n ní ó lóun ríṣẹ́ o, ó ní òun ríṣẹ́ tó jẹ́ pé wọ́n fẹ́ máa sanwó kárakára fóun èèyàn lórílẹ̀‐èdè Netherlands. Ó ní ṣùgbọ́n òun kọ̀ jálẹ̀, òun ò gba iṣẹ́ òun. Ẹnìkan tó jẹ́ ọmọ agbábọ́ọ̀lù Liverpool, òun ló fi àlàyé ọ̀rọ̀ òun léde o. Ó ní òun kọ̀ jálẹ̀, òun ò gba eré ìdárayá òun tí ẹnìkan wàá máa gba èèyàn lórílẹ̀‐èdè Netherlands. Ó lóun ò bá wọn gbá o, ṣùgbọ́n òun wò pé dáadáa ni òun ó ṣe èèyàn ní orílẹ̀‐èdè òun. Sẹ̀rí àwọn ọmọ ogun orílẹ̀‐èdè Amẹ́ríkà, US military, àwọn mọ̀rẹ́ wọ́n ní àwọn èèyàn tí ń lọ bíi 153 ńlọ́jẹ́ pé wọ́n jẹ́ ọmọ ìlú ọmọ onílẹ̀, tó jẹ́ pé ọ̀nà tán gbà wọ orílẹ̀-èdè ọ̀hún wọ́n lọ ta ọ̀dà wọ́n láwọn kan wá tó ń bẹ lórílẹ̀-èdè ọ̀hún tó jẹ́ pé ọ̀nà àrùkọ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí ni wọ́n gbà èyí wọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n láwọn ò fún gbogbo wọn lápè, àwọn ó sì fi ojú wọn hàn dé. Ó wà nínú ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Ìròyìn míì tún rèé tó wá látinú eré ìdárayá bọ́ọ̀lù afẹsẹ̀lúsẹ̀nú o. Wọ́n ní sẹ́rí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool láwọn tí wọ́n jẹ́ ọmọ ọdún 18, 18 years nù o. Wọ́n ní wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ kan léde o níbi tí wọ́n ti ní àwọn fẹ́ẹ́ fi ẹsẹ̀ lùsẹ̀ pẹ̀lú àwọn kan tó sì jẹ́ pé wọ́n mọ̀ jẹ́ Brexit. Wọ́n ní òfin Brexit rule yóò sì máa fi ohùn léde ní àkókò ìfẹsẹ̀lùsẹ̀ àwọn. Ó wà nínú ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Láàárọ̀ kùtùkùtù háì òní nípínlẹ̀ Ọ̀ṣun, sẹ́nitọ̀ kan tí wọ́n ní ó sọ̀rọ̀ àlùfànṣá lánàá. Wọ́n ní sẹ́nitọ̀ ọ̀hún ló wá látinú ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú APC, tó sì sọ̀rọ̀ kan nílùú Iléṣà níbi tó ti ní ẹ wò ó, ẹ̀ ń bá ti jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Accord, ó ní ẹ fojú wọn bàdé kẹ́ ẹ fi ìbọn gbẹ̀mí lẹ́nu wọn, ó ní ẹ máa pa wọ́n. Ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní. Ẹ lọ́ọ́ rà á kẹ́ẹ̀ka kẹ́ẹ̀gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Àwọn ọlọ́pàá ní sẹ́ẹ̀rẹ́ àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun àtàwọn ọdẹ wọn ò ní láǹfààní àtẹ̀tọ́ láti kópa ọ̀nú ètò ìdìbò tí ó máa wáyé lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ tá a wà yìí, torí pé gbogbo àwọn ọmọ ogun tí ó kópa lábẹ́ ètò ìdìbò ọ̀hún, àwọn ò rí i pé èso ààbò tó péye náà fi lélẹ̀ lábẹ́ ètò ìdìbò tí ó máa wáyé, ìyún ètò ìdìbò gómìnà tí ó máa wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Ó wà nínú ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Àwọn ọlọ́pàá rèé o tí wọ́n tó fi ohùn kan léde o. Wọ́n ní sẹ́ rí Fádáhùnsí, èyí ò sẹ́nitọ́ Fádáhùnsí tó ní ká máa gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú kan tó ń dá ìbẹ̀rù bojo sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun látàrí ìbọn tí ń gbáradì fún ètò ìdìbò gómìnà nípínlẹ̀ ọ̀hún. Wọ́n láwọn ti náwó gan o, àwọn sì ti fi sí àkàtà wọn. Ó wà nínú ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí, ìwé ìròyìn Punch nù o. Ẹ wò ó, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea, ẹgbẹ́ agbábọ́ọ̀lù mẹ́nu o, àní wọ́n máa fi ẹsẹ̀ lùsẹ̀ o pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Luton. Wọ́n ní ẹnìkan ló ń fi àlàyé ọ̀rọ̀ ọ̀hún léde yún Titan, wọ́n lòun lọ sọ ọ́ jáde o wípé bọ́ọ̀lù ọ̀hún làwọn ó sì máa gbá, tó sì dáhùn lójú gbangba gbangba pé àwọn ò borí inú eré ìdíje ọ̀hún. Bẹ́ẹ̀ ni o. Ẹ wo agbábọ́ọ̀lù Cristiano Ronaldo, wọ́n ní òun ló tún ìyàwó rẹ̀ gbé. Tún mi gbé ọkọ mi, tún mi gbé, tún mi gbé aya mi, tún mi gbé. Wọ́n ló tún ìyàwó gbé, ó fòkà sáya rẹ̀ lọ́wọ́. Wọ́n láwọn méjèèjì ti di lọ́kọ láyà o. Wọ́n ní bọ́kọ bá mojú aya tán kálárì náà ó yẹ̀ bá. Wọ́n ní wọ́n ti di lọ́kọ láyà. Ó wà nínú ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ tòní. Ẹ lọ rà á kẹ́ẹ̀ka kẹ́ ẹ lè gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Sẹ́ẹ̀rì lórílẹ̀‐èdè UK ni o.
Wọ́n ní àwọn fẹ́ fagidínà àwọn agbára tán lò láti máa fìyà jẹ àwọn kan lọ́nà àìtọ́. Vape Soaps òun ló fi ọ̀rọ̀ ọ̀hún léde o, èèyàn lórílẹ̀‐èdè United Kingdom. Ìròyìn òkèrè nu. Ẹ wò ó, àwọn kan rèé o, àwọn tí wọ́n jẹ́ onímọ̀ àti ọ̀mọ̀ràn tí mòyún náà gbìn. Wọ́n ní ẹ kìlọ̀ fáwọn fans tọ́jà yìí pé wọ́n ń ṣe àwọn nǹkan kan ní ojúpọ̀ ọkọ̀ òfurufú airport. Wọ́n ní àwọn tí wọ́n sì ń wú ọ̀hún, àwọn ìwà tó lágbára ni o. Wọ́n ti wá ń sọ pé kán ṣẹ́gi ìkìlọ̀ fún ọ, kán dáwọ́ ẹ̀ dúró, kán mọ̀ wúrú ẹ̀ níwà mọ́. Làlàyé ọ̀rọ̀ èyí ohun tó ń jáde láti ẹnu àwọn onímọ̀ fún àwọn fans, àwọn ẹ̀ka tó mójútó ìrìnnà lójú òfurufú nu o. Sẹ́ẹ̀rì lórílẹ̀‐èdè Áfíríkà àti àwọn ìpínlẹ̀, àwọn orílẹ̀‐èdè tí ń bẹ ní Áfíríkà, wọ́n ní wọ́n ń kọ̀ jálẹ̀ o. Wọ́n ní APL àti PNIR, wọ́n ní wọ́n fi àwọn owó kan léde tọ́jú owó tí ò tọ̀nà, owó tí ò tọ́. Wọ́n wá ń ṣàlàyé ọ̀rọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ya ṣẹ́gi ẹ̀ dúró, kẹ́ ẹ dáwọ́ ẹ̀ dúró, tọ́ra àfọ́ sí i. Àwọn owó tẹ́ ń gbà tí ò tọ̀nà, ẹ̀ yá tètè mọ̀nà tẹ́ gbà tó wọ̀ wọ́n òfin ní di gbígbà mọ́. Ó wà nínú ìwé ìròyìn lẹ́wà tó jáde láàárọ̀ tòní. Ẹ wò ó, nípínlẹ̀ Èkó, wọ́n náwó gan èèyàn mẹ́rin o, àti ìyá àti àwọn ọmọ tó jẹ́ pé wọ́n kàn kàn jọ́ bì kan ni, èèyàn ní orí àkìtàn kan ẹni lọ dọ́ǹpù wọn sí. Wọ́n ní wọ́n ti náwó gan wọn o, wọ́n sì ti kó wọn lọ fún ìtọ́jú àti àyẹ̀wò tó péye nípa wọn. Ẹ̀jẹ̀ mọ́lẹ̀ yìí wá sẹ́rí Mikel, òun náà ṣàlàyé ọ̀rọ̀ kan ó nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ pé àwọn ohun àti ìlànà tó ń gbà buwọ́ lu àwọn agbábọ́ọ̀lù wọn, ǹjẹ́jẹ́ mọ̀ pé kò tọ̀nà, ṣùgbọ́n torí pé wọ́n ti fi ojú léde pé ẹni yìí agbábọ́ọ̀lù rẹ̀ ni, ẹ̀já gbà. Ọ̀wọ́ àánú ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Eré ìdárayá eléyìí náà, Oshoala onífọ̀rọ̀ léde o. Ó ní pẹ̀lú bó ti jẹ́ pé àwọn gbáradì fún eré ìdárayá tí ó wáyé lórílẹ̀‐èdè South Africa, ó ní àwọn máa ń fẹnu lunu pẹ̀lú àwọn kan pẹ̀lú àlàyé ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wọn. Ẹ wo ìròyìn tó pọ̀ ní tó lágbára. Tẹ́ bá fẹ́ ka àwọn ìwé ìròyìn tí mo mú wá lónìí, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde kẹ́ẹ̀ka kẹ́ ẹ lè gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Tó kéèdùn ọ̀pọ̀ sókè báyìí náà ní ọbẹ̀ oge ìyàyín ni wọ́n ti máa ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjóyàjó láti inú iléeṣẹ́ wa Hayogen Media. Ẹ ṣé o, ẹ kú ojú tẹ́ fi ń wò wá, etí tẹ́ fi ń gbọ́ wọ̀ nídìí o. Láṣẹ Elédùmarè, bẹ́ẹ̀ tí ń wò, ẹ máa pín káwọn èèyàn máa rí ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ kó lè jẹ́ ẹ̀kọ́ fẹ́lòmíì. Isaiah Ọ̀dẹ́dọ̀kun ló kọ́ mi o. Ire o, òdì lábọ̀.
Hello, welcome to Irongen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.